Aláròye máa wí o.
Èyí lohun tó ṣẹlẹ̀ sí Ahmed tó pa bàbá tó bí bàbá ẹ̀ nìbàdàn. Lẹ́yìn tó fún bàbá bàbá ẹ̀ àti ẹ̀gbọ́n bàbá ẹ̀ lọ́rùn pa nìbàdàn, ọkùnrin ẹni ọdún 23 kan, Ahmed Oyekola, ti dèrò àhámọ́ ọgbà ẹ̀wọ̀n Agodi nìbàdàn báyìí. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2024 yìí làwọn agbófinró gbé ọ̀dájú ọmọkùnrin náà lọ sí kóòtù lórúkọ CP Ayọ̀délé Ṣónúbí tí ṣe ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀sùn ìpànìyàn ni wọ́n kà sí ọmọkùnrin náà lẹ́sẹ̀ ní yàrá ìgbẹ́jọ́ kẹjọ nílé-ẹjọ́ májísírèètì tó wà ní Ìyágànkú nìbàdàn. Lẹ́yìn tí wọ́n ka ẹ̀sùn kan ṣoṣo ọ̀hún sí i létí, olùjẹ́jọ́ jẹ́wọ́ pé lóòótọ́ lòun jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn. Nígbà náà lónídàájọ́ I Ọ̀ṣọ́ tí ṣe adájọ́ kóòtù náà pàṣẹ pé kí wọ́n fi afurasí apààyàn yìí pamọ́ sínú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n Lágòdì nìbàdàn. Onídàájọ́ Ọ̀ṣọ́ wá sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 12 oṣù kọkànlá ọdún yìí pẹ̀lú ìrètí pé nígbà tí ọjọ́ ìgbẹ́jọ́ tuntun yìí yóò bá fi pé, ìtọ́sọ́nà yóò ti tẹ òun lọ́wọ́ láti ẹ̀ka tó ń tọ́ àwọn adájọ́ kóòtù sọ́nà lórí ẹjọ́ tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn ọ̀daràn, tí wọn yóò sì mọ ọ̀nà tí wọn yóò gbé ẹjọ́ ọ̀hún gbà gan-an. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún 2024 yìí ni Ahmed sọ̀kò ìbànújẹ́ sínú ìdílé wọn ládùúgbò Odò Ẹran lẹ́yìn ọjà Apẹtẹ nìbàdàn pẹ̀lú bó ṣe pa bàbá àgbà ẹni ọdún 82 82 kan, alàgbà Jimoh Oyekola tó jẹ́ bàbá bàbá ẹ̀, àti ọkùnrin ẹni ọdún 46 46 kan, Sẹ̀mí Oyekola tó jẹ́ àbúrò bàbá ẹ̀ sínú ilé wọn. Ìwádìí Aláròye fìdí ẹ̀ múlẹ̀ pé alàgbà Jimoh tí Ahmed pa yìí ló bí Sẹ̀míù, àbúrò ni ìyẹn sì jẹ́ fún bàbá Ahmed. Bàbá arúgbó yìí ló kọ́ ilé tí òun àti ọmọ ẹ̀ ọ̀hún ń gbé pẹ̀lú àwọn tẹ́nàǹtì tí wọ́n gbà síbẹ̀. Àwọn méjèèjì ni wọ́n jọ ní ìpèníjà ojú, ó sì ti tó 30 ọdún tí wọ́n ti jọ ń gbé papọ̀ bẹ́ẹ̀ láì ríran, kó tó di pé ọ̀dájú ọmọkùnrin náà lọ ká wọn mọ́nú ilé tó sì gbẹ̀mí wọn ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ àìkú Sunday ọ̀sẹ̀ tó kọjá ọ̀hún lásìkò tí kò sẹ́nikẹ́ni nínú ilé pẹ̀lú wọn. Gẹ́gẹ́ bá Aláròye ṣe gbọ́, níṣẹ́ làwọn ọlọ́pàá tẹ̀sán Apẹtẹ tètè gbé afurasí apààyàn yìí lọ sí State Criminal Investigation Department SCID, ìyẹn ẹ̀ka tó ń tọpinpin ìṣẹ̀lẹ̀ ìpànìyàn níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, kí àwọn èèyàn má bàa pa á sí wọn lọ́rùn, pàápàá nítorí agboolé tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé kò jìnnà sí tẹ̀sán náà rárá. Nígbà tó ń bá akọ̀ròyìn wa sọ̀rọ̀, aládùúgbò àwọn olóògbé Alhaji Ismail Kéwùgbèmí Ajíṣafẹ́ tó tún jẹ́ ìmáàmù àgbà mọ́ṣáláṣí ńlá Ọpẹ́lóyẹrú Lápẹtẹ nìbàdàn ṣàlàyé pé ọmọ wa ni Ahmed o, a ò lè torí ohun tó ṣẹlẹ̀ ká sọ pé kì í ṣọmọ wa. Ẹni tó bá rí i lójú yóò ti mọ̀ pé kò gbádùn dáadáa. Ohun tá ò sì fi lè sọ pé ó mu gbó tàbí egbògi olóró gan ni pé láti kékeré ló ti máa ń ṣe bẹ́ẹ̀. Nínú ìṣòro tí ọmọ yìí kọ́kọ́ ní ni pé bàbá ẹ̀ kò rójú mójútó òun àtàwọn ọmọ mẹ́ta yòókù tí ìyàwó ẹ̀ bí fún un. Lọ́jọ́ Sunday tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní nǹkan bíi aago 5:30 lèmi ti kúrò lágboolé yẹn nítorí ilé bàbá mi ló wà lẹ́yìn ilé tiwọn. Bí wọ́n ṣe pè mí ní nǹkan bíi aago 6 pé àwọn bàbá Oyèkọ́lá kú, mo ní bóyá wọ́n fún wọn ní májèlé jẹ ni. Mo ní àwọn méjèèjì ni wọ́n jọ ní ìṣòro ojú tí wọn kò jọ ríran, tí wọ́n bá wá máa kú kò lè jẹ́ ọjọ́ kan náà ni wọ́n máa kú, nítorí náà bóyá wọ́n fún wọn ní májèlé jẹ ni. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n wá sọ fún mi pé Ahmed ló pa wọ́n. Wọ́n ní àwọn ọlọ́pàá ni wọn kò jẹ́ kí àwọn ará àdúgbò ló pa. Mo ní wọn ò bá ti jẹ́ kí wọ́n pa á, nítorí ẹni tó bá pààyàn níṣe ló yẹ kí wọ́n pa òun náà. Nígbà tí mo ti ìrìn àjò tí mo lọ dé ni mo ṣètò bá a ṣe sìnkú àwọn méjèèjì. A sì kún bàbá sí ilé yẹn náà nígbà tó jẹ́ pé àwọn náà ni wọ́n kọ́. A lọ sin Sẹ̀míù sí itẹ́ òkú nítorí òun kò níyàwó ní tiẹ̀, bẹ́ẹ̀ ni kò bímọ. Àwọn tó ń sọ pé ńṣe ni wọ́n dú wọn lọ́rùn, irọ́ ni wọ́n pa o. Kò dú ẹnì kankan lọ́rùn, fífún ló fún bàbá lọ́rùn pa. Mo kàn rí àpá kékeré kan níbi ìsàlẹ̀ àgbọ̀n Sẹ̀míù ní tiẹ̀ ni. Mo yẹ gbogbo ara bàbá wò, kò sí àpá kankan níbẹ̀, ó kàn fi nǹkan gún Sẹ̀míù ní tiẹ̀ ni. Ó ti ń lọ bí ọdún 24 tí wọ́n ti wà nínú ìṣòro ojú yẹn. Síbẹ̀síbẹ̀ wọn ò torí ẹ̀ tọrọ owó. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń lọ kírun ní mọ́ṣáláṣí. Àfi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ní kí bàbá máa kírun wọn nílé, kí wọ́n má wulẹ̀ máa fi àgbàlagbà ara wọn wá sí mọ́ṣáláṣí mọ́. Bẹ́ẹ̀ ni aládùúgbò bàbá Oyèkọ́lá ṣe sọ ní ẹni tí ọmọ ọmọ ẹ̀ pa.
Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.